Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́hùn káàkiri àgbáyé pátá, wípé ojú tẹ́ fi ń wọ́ ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ẹ sì ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́ ẹ̀ tí wà lẹ́yìn ẹ̀kú àtìlẹ́yìn wa, ojú òní ti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá káàkiri àgbáyé. A ṣe fọ́nrán kan lórí ọmọkùnrin tó kọrin yìí, Zazu, tí ọba orin King Dr. Saheed Òṣùpá, bàbá mi dáadáa, tí wọ́n pè lẹ́jọ́ sí Ìlọrin. Lórí fídíò yìí, lórí fọ́nrán tá a ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ wá ń pè mí pé àwọn ẹ̀kúta Ọlọ́run wà bias, ní tó Òṣùpá ṣe ò dáa, àwọn kan tí Zazu ti ṣe, Òṣùpá náà ti bọ́ àwọn kan rí, Zazu bọ́ àwọn kan rí. Ìgbà táwọn náà wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀la wá rí pé ó yẹ kí Òṣùpá ó gbé tòótọ́, ó yẹ kó Òṣùpá ó gbé tòótọ́. Ṣùgbọ́n a sì dúpẹ́ lọ́wọ́ ọba orin King Dr. Saheed Òṣùpá wípé àwọn náà ti wọ́n ti sọ ìdí tí wọ́n fi gbé, wọ́n yìí ti yááfì ẹ̀, wọ́n ti yááfì ẹ̀ kẹ́kẹ́ kó bóyá ó wù wọ́n kó kàn fìyà jẹ, ṣùgbọ́n nídìí ìdí tó wà ń bẹ̀ ni Zazu ó ṣe fídíò kan, ó ń sọ fún King Dr. Saheed Òṣùpá ọba orin wípé Saheed Òṣùpá gbé ìjàpá síkùn òun o, tí òun bá kú kí wọ́n mú Saheed Òṣùpá responsible. Ọ̀rọ̀ yẹn lágbára gan, ó tó torí téèyàn torí ẹ̀ gbéyàn. A dúpẹ́ pé ẹgbẹ́ tí gbé, ẹgbẹ́ tí lọ, ẹgbẹ́ tí gbé. A dúpẹ́ pé a padà wá sí ọba orin, wọ́n sì gbàdúrà wa, a dúpẹ́ lọ́wọ́ wọn. Ojú òní tẹ̀yìn náà, Olódùmarè ò ní kọ̀ fún yín, fóònù kọ̀ fún yín. Ọ̀rọ̀ tó sọ ohun wípé Zazu wá sórí mídíà wá sọ pé tí èèyàn kan bá sóhun kí wọ́n mú Saheed Òṣùpá, tá a bá sì ní gbàgbé, wọ́n ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá ni wọ́n. Nígbà tí ọmọkùnrin kan ti ń kọrin, mo ń pe ọmọkùnrin ní Mohbad, tí Mohbad kú, ẹ rí i pé àwọn Naira Marley, Sam Larry ni wọ́n lọ gbé, nítorí pé Mohbad ti sọ àsọtẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé àwọn Naira Marley ń fẹ́ tí òun. Ó wá jáde àwọn Naira Marley ló pa, kì í sáwọn ló pa, àmì ò àwọn òmẹ́yìn o. Ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ tí Mohbad ti sọ ló fi fà á tí wọ́n fi nígbà tí Mohbad kú tán, táwọn ọlọ́pàá yìí gbé Sam Larry àtàwọn Naira Marley. Àsọtẹ́lẹ̀ tí Mohbad ti sọ pé wọ́n ní òun làwọn tẹ́tí òun ló fà á. Ó wá já àwọn olùmọ̀ nípa kú ẹ̀, nípa kú ọwọ́ Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀ ní tójú èèyàn ò tó, Ọlọ́run ló tó. Àsọtẹ́lẹ̀ tí Mohbad ti sọ lórí Naira Marley àti Sam Larry ló jẹ́ kí wọ́n lọ gbé Naira Marley àti Sam Larry nígbà tí Mohbad kú tán. Irú ẹ̀ náà lélẹ́yìí. Ọlọ́run jẹ́ kẹ́mi Zazu ogun o, torí èmi ò rókú sẹ́nì kankan. Ṣùgbọ́n wá máa di, ó máa déwájú ìdájọ́, ìdẹ́yìn ìdásọ̀. Ọlọ́run nìkan ló mọ tó tẹ́nìkan ò mọ̀. Bó ṣe wá bí Zazu ṣe wá sórí mídíà tó níyẹn, tí yẹn kan bá sóhun Saheed Òṣùpá ni kí wọ́n mú responsible. Ọlọ́mọdé àríkò sí dáadáa kí nǹkan wá lọ sí. Táwọn ọkọ gbé mo lọ Òṣùpá ni, torí pé àkọ́kọ́ Òṣùpá ní followers jù lọ, fídíò làwọn ọmọ eléyìí dìde. Yẹn mélòó ní gbọ́, àwọn Òṣùpá ti wà ní ayé tipẹ́tipẹ́. Mídíà, àwọn ọmọ tó dìde sí mídíà ló fún ẹ ní popularity. Òṣùpá ti wà látàyè dísìkì pẹ̀ nǹkan, késẹ̀ ti rí náírà kan, látàyè tí wọ́n mọ̀ lọ sí ojú agbo, táìpẹ́ ọmọ tó fẹ́ kọrin gómọ̀ gbẹ̀sẹ̀ dání ni. Àìgbà yẹn àwọn followers táwọn Òṣùpá ní kẹsí followers online. Ìgbà tí online dé làwọn Òṣùpá náà rò pé ọmọ táyé bí láyé pọ̀n làwọn Òṣùpá náà ṣe wá sí online. Àti ẹ̀ láwọn fújì táyé pé dìsìn àwọn ìwúlẹ̀ wá sí online rárá, táyé pé àwọn ìwà ṣe anything online. So kìí ṣe pé bóyá mo kàn sọ léyìí láti jẹ́ kí àwọn èèyàn mọ ìdí tí Òṣùpá fi gbé gangan. Mo fi sọ eléyìí pé ìyẹn tó àsọtẹ́lẹ̀ tí Zazu tó sọ wípé tí nǹkan bá sóhun kí wọ́n take Òṣùpá responsible ló fà á tí Òṣùpá fi gbé. Nípa ẹlẹ́ẹ̀kejì, torí àwọn yẹn sọ pé ó ṣe jẹ́ Ìlọrin ni Òṣùpá gbé lọ, kí tó tí Ìlọrin ò gbé, tí Òṣùpá ò gbé dúró nìbàdàn. Lábẹ́ òfin wọ́n ó ní ìdájọ́ wọn ní Ìlọrin, ètò ìdájọ́ wọn ní Ìlọrin ó yàtọ̀ sí ti Ọ̀yọ́, ó yàtọ̀ sí ti àwọn South West yòókù. Ní Ìlọrin nínú ètò ìdájọ́ tiwọn, torí mi ò gbébò, ó ní báwọn ní òfìsà, àwọn òfìsà mọ̀ pé àwọn lè arrest èèyàn tí wọ́n lọ tìyàn mọ́lé, Kí wọ́n tiẹ̀ tó gbẹ́jọ́ rárá. Ṣùgbọ́n táyé pẹ̀lú ìsàlẹ̀ ń bí ni tí wọ́n bá gbéyàn, wọ́n ó pe igun kìíní, wọ́n ó pe igun kejì, àwọn ọlọ́pàá rẹ̀ dí àti bá wọn sẹ́tù ẹ̀. Apẹ̀rù Ọ̀yọ́, Ìbàdàn, Ògùn ni àwọn ọlọ́pàá rẹ̀ dí àti bá wọn sẹ́tù ẹ̀ wípé kí lẹ́sẹ̀, kí ló ṣẹlẹ̀. Táwọn ọlọ́pàá bá sẹ́tù ẹ̀, tí ó bá wá sẹ́tù, wọ́n sẹ̀ tó múra kóòtù. Ṣùgbọ́n nínú òfin tí wọ́n ní Kwara State, wọ́n ń gbé ọdẹ station báyìí, wọ́n ń lọ mọ́ kóòtù, wọ́n kọ́ lọ rìmáìjẹ náà. Àwọn tó mọ̀ nípa òfin ló mọ̀ ṣe pé mi ti wà níṣù yẹn rí, mo ti mọ̀ pé àwọn tó mọ̀ nípa òfin ló lè mọ ẹ̀ẹ́n tó fà lábẹ́ òfin tiwọn, tó fin Kwara fi yàtọ̀ sófin ti bí. Wọ́n ní bóyá penal code ni wọ́n lò ń bẹ́ẹ̀, wọ́n lo kíní kan code bí ìgbébò. Ìdí tó fà tí Saheed Òṣùpá fi lo Kwara State nìyẹn, torí pé ìlú Ìlọrin ìlú fìtínà fa ni. Àwọn kan ti ẹ̀ bú mi pé mo pé ìlú fìtínà kẹsẹ̀ ìlú fìtínà lóye jẹ́ pé ẹjọ́ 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 náà torí ẹ̀dá lọ ni. Ìlú tó súnmọ́lẹ́ tó ẹ̀rù tẹ́ ẹ sọ pé ó sún ó jìnnà sẹ́yìn iná, ó súnmọ́ àlùjọ náà. Táyà pé gbogbo ẹni tó bá ti wá mú ipe kínní ibẹ̀ lẹ̀ ń gbé wọn lọ. Gbogbo ẹni tó bá ti pé igbá kan àwo kan Ìlọrin ni, ẹ wá nílùú, ẹ wá nílùú ìlú ìṣèlú fìtínà. Kí náà fi máa mú ìlú fìtínà jù bá ń lọ? Ìlú ẹlẹ́jọ́ kíní kan Àjàsá níjà kéèsì tàwọn kíní kan lọ́rin ògo lọ́rin olódìde, kéèsì kíní kan fásitì lọ́lọ́run olódìde, kéèsì Saheed Òṣùpá kíní kan Àjàsá lọ́dọ̀ tún dìde. Ẹ wá ń fi ìlú Ìlọrin yín, ẹ wá fi ń dá wàhálà kí gbogbo àgbáyé. Ojú sì ń tì àwọn ọmọ Ìlọrin tó wà ní àsúra, ojú sì ń tì wọ́n torí dáadáa tẹ̀ ń ṣe kiri. Ẹ wá forúkọ àwọn ará bá yín, ẹ fi ń ṣẹjọ́. So ètò dùn ọ̀pọ̀lọpọ̀ ní pé Saheed Òṣùpá kò bá ti lọ, kò bá ti gbé Ìlọrin. Ṣùgbọ́n Saheed Òṣùpá wọ́n pé tó o bá lọ sí Ìlọrin torí pẹ̀lú Ìlọrin jẹ́lu fìtínà, ó ti mọ̀ pé Saheed Òṣùpá ti mọ̀ pé Ìlọrin ni fìtínà tó lè fìtínà Zazu. Lórí Saheed Òṣùpá ti fìtínà gbé fìtínà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, èyí pé ẹgbẹ́ ti rẹgbẹ́, ẹgbẹ́ ti rẹgbẹ́. Ṣùgbọ́n àkànwá sólè láì jẹ́ kí gbogbo ayé mọ ìdí tí Saheed Òṣùpá fi gbérùgbèsè ọ̀hún, torí pé ó ti ń dọ ipe èèyàn tó ń mú tẹ́tí èèyàn lọ́wọ́, tí Saheed Òṣùpá ó sì ṣègbésẹ̀ yẹn kan láti tẹ́tí ẹ̀. Even Ọlọ́run ti dá Saheed Òṣùpá láyé débi pé tí Zazu bá ń sọ̀rọ̀ báyìí gan, àwọn tó jẹ́ followers Zazu ló ń lọ sọ fún Zazu pé ya èèyàn kì í ṣe báyẹn, èèyàn kì í sọ báyìí, èèyàn kì í sọ báyìí. Bọ̀ lójú gbogbo èèyàn ni pé ní tí gbogbo èèyàn rò ní pé lójú gbogbo èèyàn tí gbogbo èèyàn rò ní pé torí orin yẹn gangan, orin Òṣùpá tí Zazu mú ni Òṣùpá ṣe gbé Zazu kéye torí orin, torí ọ̀rọ̀ tí Portable sọ wípé Òṣùpá ń tẹ́sí òun, torí ẹ̀ lòṣùpá fi gbẹ́jọ́ lọ gbọ́rọ̀ lọ́lé ọjọ́, torí ẹ̀ gangan lòṣùpá fi gbọ́rọ̀ lọ́lé ọjọ́. Ṣùgbọ́n ojú èmi náà wípé Òṣùpá tẹ̀ gbọ́rọ̀ lọ́lé ọjọ́ sọ yẹ kó jẹ́ Ìlọrin nígbà tó tún pè sọmọ Ìlọrin táìpá ọjọ́ mọ̀ Ìbàdàn ni. Torí lọ́rùn tèmi nìsín, Ìlọrin ti di ìlú kan tí wọ́n máa ń gbẹ́jọ́ lọ láti fi yan tí fún igun kan láti fi yan igun kejì jẹ. Ìlú torí wọ́n máa fẹjọ́ sí gbẹ̀mbẹ̀ náà ni, kò sí yẹn kan tó wá fẹ́ fìyà jẹ yàn ságbélé Ìlọrin, wọ́n bọ̀ fìyà jẹ tí ó pè láti mọ̀lé. Àbí Sàṣùgbò sunun yóò sunun bí ọjọ́ kan àbí ọjọ́ méjì ń bẹ. Ẹ lè pé gbà tó náà wá dé, ọpọlọ ẹ ti wálẹ̀ ń bẹ̀bẹ̀ ṣe rí nǹkan. Wọ́n lẹ́ ọ̀nà òbójúgun ojúgun lóhùn ò lẹ́ran lọ́rọ̀ rẹ̀. Àwọn kan ẹ pé ẹ mò ń bú Zazu, mo lórí rẹ̀ ò pé sórí rẹ̀ wá lè pé sórí yẹn lè pé kó wo dídì Ìbàdàn, kó ní Ìbàdàn kò sílé tó ní POP. Bí ṣe ni pé láàrin ọjọ́ bíi mẹ́ta tí ò rí gbogbo gbẹ́mu tán débẹ̀ tán gbanu lórí ẹ̀, gbogbo nǹkan mọ́ fà tí wọ́n da yé ọpọlọ wọn láàmú láàrin bí ọjọ́ mẹ́ta mẹ́rin tí ò rí mu, ṣe ni pé ọpọlọ ẹ̀ wálẹ̀ nígbà òde ń sọ̀rọ̀ bí èèyàn. Ṣùgbọ́n tá a ti gba gbogbo àgbàpọ̀ àkànpọ̀ tán mọ́ fà tán mọ́ mu, wọ́n tún bẹ̀rẹ̀ dandan dandan ni. Ọ̀pọ̀lọpọ̀ à ń kọ́mẹ́ǹtì pé ẹ ṣèbóṣùpá náà jùlọ àwọn kan, ṣebí kíní kan jùlọ àwọn kan, kì í ṣe torí orin gangan lòṣùpá ṣe gbé. Ìlọrin sì ti wá dìlù nísìn táìka fi ń ṣẹjọ́. Mo sì tún rí àtẹ̀rẹ̀ ẹ̀ mo rí fídíò kan náà kí n fi àsìkò dúpẹ́ lọ́wọ́ ìyá kásẹ̀tì, ìyá dáadáa ní tán nífẹ̀ẹ́ Yorùbá.
Gbogbo èso yín, gbogbo èso tó jáde lára yín, Olódùmarè ò ní lọ́wọ́ bàjẹ́ kankan nínú ìyá kásẹ̀tì. Àdúpẹ́ lọ́wọ́ yín torí abiyamọ ní. Arákùnrin kan tí mo sọ̀rọ̀ tako àwọn Kìrìsìtẹ́nì, tako sẹ̀sí báyìí, handicap, wọ́n sọ wípé èmi rí ni torí mi kú lọ péjì ẹnìkankan. Wọ́n sọ wípé òun ló tẹ àtẹ̀ránṣẹ́ kan sórí bíi lẹ́tà pọ̀nbélé báyìí sórí orí mídíà. Ó lóun fẹ́ gbé Bíntù Rájí àbí kí ló kọ rẹ̀, bàbá kan náà nílọrin, ó ti gbé bàbá náà. Wọ́n ní orúkọ ta lọ́lọ́ náà wà ń bẹ̀, orúkọ aládùn wà ń bẹ̀. Mo rí i, ṣùgbọ́n èmi ò lè sọ̀rọ̀ lórí púpọ̀ lórí ẹ̀ torí pé àgbàrá òjò wọn náà lòun ò léwo ó lè lò lè gbà fún. Èmi sì máa ń sọ, tẹ́ ẹ bá rántí nígbà tí Sàkárì Yàwó tó gbé ẹjọ́ jáde tó láwọn ní 27 charges against kòbẹ̀dá kọta ọlọ́wọ́ wá ní fọ́tò, ó lé àwọn ní 27 charges. Sẹ́wọ́n adé pé ńgbà náà tí mo sọ náà ni pé Sàkárì Yàwó tó bá gbé charges rẹ jáde, ìsìnkú rí òní sórí iye tó bá gbé charges rẹ jáde. Ṣùgbọ́n èmi ò pawó ẹjọ́. Ọlọ́run má jẹ́ kémi àtàwọn olólùfẹ́ mi ká pawó ẹjọ́. Owó tiwa, nǹkan rere téèyàn gbélé ayé ṣe, ká fi gbé ilẹ̀ Yorùbá lárugẹ, ká fi gbélé bàbá wa lárugẹ, owó nǹkan rere làwa ń pa. Àtèmi o àtàwọn olólùfẹ́ mi tó fẹ́ràn mi, táyé pé tí kan bá tẹ̀ ṣẹlẹ̀, àwọn ló ṣẹlẹ̀ sí, àwọn ò pariwo ẹjọ́. Ìdí tí èmi fi sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ ní torí pé mi ò pawó ẹjọ́. Ibù ẹnìkan gan gbà mí lámọ̀ràn pé ẹ ta Ọlọ́run ẹ irú pépà tó gbé jáde yẹn tó ń gbé sọ̀rọ̀ láyìn torúkọ ẹ wà ń bẹ̀ wọn, ó yẹ kí o gbé lọ́ọ̀yà dìde kó lọ́dọ̀ ẹ handicap ni, kó lọ bá kó sọ pé ẹ kí ló ṣe. So handicap wà fún lọ́ọ̀yà rẹ, yóò wà fún níwèé kóòtù, ẹ wà jọ lọ́mọ pàdé. Mo sọ fẹ́ nìyẹn náà ni pé èmi alẹ́ mi ò pawó ẹjọ́. Tí n bá gbélé lọ bá bí gbàtà pé afẹ́ bẹ̀rẹ̀ kéèsì ni, èmi ò sì pawó wọn kan lé wà náírà yìí ní débi pé wọ́n ṣẹjọ́ ìpawó ẹjọ́. Ṣùgbọ́n ẹ bá fẹ́ ṣẹjọ́ mi bẹ́bẹ́ o, bẹ́bẹ́ o, ẹ bá fẹ́ ṣẹjọ́ mi ò bẹ́bẹ́ o, ṣùgbọ́n mi ò ìpawó ẹjọ́. Tọ́lá pàdé pé mo pé àbí ta ló máa àbí wá ń fọ́ ni èmi ẹ mọ̀ níyàn tí mo jẹ́ èmi láíláí handicap kọ di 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 kápú dì ní àbí kí ló kọ ogun kàtá yìí.
Ibukabu.
Ibukabu onídàámu jáde ibukabu ni kí ló kàn mí torí ìyá kàṣẹ́ẹ̀tì ìyá wa dáadáa, wọ́n ṣe fídíò lórí ẹ̀. Ẹ tẹ́ bá rí ìwé tí wọ́n ti list okọ̀ náà ẹ̀ bá ẹ jẹ́ kí gbogbo ayé rí o, tí wọ́n lómi ò tí ì rí ìwé nínú àwọn tó jẹ́ olólùfẹ́ wa tá list okọ̀ táwọn Ọlọ́run náà mọ̀. Mo àdẹ̀dùpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Basọ̀rọ̀ǹgà olówó Èkó, àwọn náà ṣe program lórí ẹ̀, aládùn náà ṣe program lórí ẹ̀. Bó ti jẹ́ pé àwọn bọ̀dẹ́ LFM wọ́n ti pa aládùn pé bá ń bí jẹ́ abẹ́bẹ̀. Àwọn bọ̀dẹ́ LFM ti ní pé kí aládùn bẹ̀bẹ̀ pé kó ṣe fídíò kó bẹ̀bẹ̀. Bọ̀dẹ́ LFM ti bá aládùn bẹ̀bẹ̀. Mo lélẹ̀ kíní kan gùsì náà, aláwọ̀ gùsì àbí kí ló kọ ẹnu ẹ̀, ó sẹni wàhálà wàhálà tí ń sọ rárá dá pé aládùn ti gbẹ̀bẹ̀, àti àtẹ̀pẹ́lẹpẹ́ Aláàjì tó wọ bẹ̀bẹ̀ àti gbẹ̀bẹ̀. So ẹnìkan pè mí pé ẹ ta ọlọ́ ìwọ náà ṣé ìwọ náà ò ní bẹ̀bẹ̀? Ẹ̀bẹ̀ kíni lórí kíni lórí kíni náà lórí pẹ́ẹ́nì kankan fìwé tó wù ọ́ láì tó kàn tẹ̀wé ó kàn tẹ̀ kọ́ sí ẹnìkan náà. Mo sọ pé ẹnìkan náà ní kí n gbé lọ́yà dìde kí lọ́ọ́ bọ́ bá èmi wá fẹ́ ṣẹjọ́, èmi ò lè, èmi ò ráyè ẹjọ́, ẹ̀yin lẹ́ ń fẹjọ́ jẹun. Táyé pé tẹ́ ẹ bá ti gbé yẹn ẹ gba 2 million kẹ́ tó lé ara mùsùlùmí ara yín, tẹ́ ẹ bá gbé ẹ gba 2 million kẹ́ tó lè káńsù ẹjọ́, kẹ́ tó lè wìdí ẹjọ́ mùsùlùmí ara yín. Èmi ò pawó ẹjọ́, ṣùgbọ́n pọ̀lọpọ̀ pé ta Ọlọ́run kò tiẹ̀ sọ̀rọ̀ ń pa ìwé tán gbé jáde tán sọ pé ó wà lóko lára àwọn tí wọ́n mú, ara àwọn tí wọ́n sọ. Mo kàn nígbà tẹ́ pé kò kàn mí, kò kàn mí náà. Èèyàn gbéwèé jáde ó sì kọ́kọ́ tó wù bẹ́ẹ̀, òun sọ lágbájá, òun fẹ́ gbé lágbájá lóyún ẹbí márùn tó kọ, ó ti gbé méjì. Ìdí tí ohun táwọn bọ̀dá orí FM rí tán fi ní káládùn wà mọ̀ bẹ̀bẹ̀ nu. Kí ládàá ṣe? Ibùkáàbù álíkàbù yìí kò mẹ́tí ń bá fà, kò mẹ́tí ń bá tán, a kò mọ tó ń bá fà ni, a kò fẹ́ gbéyàn. Bàbá Noah yìí, Noah Ezekiel, gbogbo òbí gbogbo ìgbà tó lò láyé òní mọ̀ nira. Noah Ezekiel, gbogbo ìgbà tó lò láyé òní mọ̀ nira, ọmọ rẹ òní mọ̀ nira, gbogbo ẹbí rẹ òní mọ̀ nira. Àwọn tí ń fún lẹ́fọ̀ọ́ rí nu, èmi tiẹ̀ ń fún lẹ́fọ̀ọ́ rí tẹ́lẹ̀, but nígbà Noah Ezekiel dé, ìsìtàbí ó káwọ́ dàbí pé Noah Ezekiel ó wá rọ èmi lọ́rùn.
Mo wá jókòó báyìí, mo wá fọwọ́ lẹ́rẹ́ báyìí. Torí gbogbo àwọn tó ń gbé yìí, preamble ni. Tí wọ́n bá ti bí babaláku bàbá rẹ̀ dá lọ gbé Noah Ezekiel. Tá a ti bí babaláku bàbá rẹ̀ dá lọ gbé Noah Ezekiel. Ṣé bó sọ náà jọ sí ẹ Noah Ezekiel mọ́ lo fídíò mi mọ́, tó bá ti lo fídíò mi màá gbé ọ. Gbogbo àwọn tẹ́ ló ń gbé yìí ò disturb ẹ. Noah Ezekiel gẹ́gẹ́ ló kókóró pẹ̀ dání ní fún lẹ́yìn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Gbogbo àwọn ilé ò disturb ẹ. Èmi ti fọ́ lórí, mo ti fọ́ lórí sẹ́yìn, èmi lójú tí èmi kò kí ṣe problem ẹ̀ mọ́. Ṣùgbọ́n Noah Ezekiel àwọn tó yẹ problem ẹ̀ nu. Kò sì ní má rí bẹ́ẹ̀ torí pé owó tí ń fowó lọ́rùn, owó tí ń fowó lọ́rùn. Nígbà tẹ́nìkan tó mú ṣẹ̀ṣe tí ń bu, tí ń sọ, tó mú Christianity tí ń bu, tó wá ń sọ gbogbo Christianity bóyá òótọ́ ni bóyá bí irọ́ bí irọ́ ni, tí ń fi ọ̀rọ̀ ẹ̀tàn, tí ń ka Báíbù lòdìlòdì, tí fi kó gbogbo Christianity di mùsùlùmí láti bí 50 ọdún. Ṣé ẹ pé gbàdá àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn náà táwọn náà wọ́n jókòó ẹlẹ́gbẹ̀rún tó àìsàn kan ní mùsùlùmí ẹlẹ́gbẹ̀rún bí ẹ tó sọ pé fún ẹ, wọ́n jókòó, wọ́n máa gbọ́rọ̀, wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́, inú wọn dùn, wọ́n celebrate ẹ̀ fún 30 years tó fi kọ́lé ń bẹ̀, ó kọ́ mọ́ṣáláṣí bẹ̀, ó lówó ń bẹ̀, ó ní gbogbo nǹkan ń bẹ̀. Ẹjọ́ ijó ní àsìkò bẹ̀rẹ̀, ní àsìkò bẹ̀rẹ̀ ní ìsìn báyìí, kò lè jù bí 3 years lọ, ó wá pọ̀ ju 4 years. Ta ni ní àsìkò bẹ̀rẹ̀? Ẹ̀yìn ní àsìkò náà ṣe fún 30 years náà kẹ́ ẹ tó dalẹ́kun. Tàbí ṣé ní àsìkò ló bẹ̀rẹ̀ ni? Kẹsàn ló bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ wá dúró ọdún tẹ́ ti ń ṣe bọ̀, tẹ́ ti ń ṣe bọ̀, tẹ́ ti ń ṣe bọ̀, gbogbo ayé wa ń wò yín, wọ́n fọ́ lẹ́rán. Ẹ mọ̀ pé àwọn kìrìsìtẹ́nì náà padà tún, àwọn náà padà ní lára wọn, ẹnìkan náà padà jáde. Bẹ́ẹ̀ ṣe wá ń tú Bíbélì ní tùkùtù. Náà ẹ̀sìn kẹ́ náà wà lọ study Quran, òun náà wà ń dá padà fún yín, ìwà ń ta yín la. Mo mọ obìnrin kan náà lọ́nà èyí sẹnu gbòrògbòrò báyìí, ìlú èbó ló wà o, ìmọ̀ bí èsì wọn wà lóòbó tọpọlọ tí wọ́n lọ. Ẹ̀yin oníṣìṣẹ́, ẹ̀yin kìnìkan kìnìkan, ìsàmọ̀ sọ balabala mọ̀ pé ìwà mọ́lẹ̀ yìí. Ìmọ̀ bá tiẹ̀ làwọn tó yẹ tó lè jà fitafita mọ́. Pé bẹ́ẹ̀ dé TikTok ní ìsìn, ẹ pa aláàní, bẹ́ẹ̀ dé YouTube, ẹ pọn mọ̀ọ́mọ̀ ni. Wọ́n ti fẹ́ ba yé aláwọ̀ àti gbọ̀mọ́dù jẹ́ lọ́nà ṣé kí wọ́n làwọn fẹ́ máa jà fitafita fún. Ṣùgbọ́n ní tèmi ó sọ bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ wípé tòótọ́ aláwù lẹ̀ ń gbìjà, àbí kápẹ́ tòótọ́ aláwù yẹn olódà gbogbo ayé, olódà Islam, tí ó sì fún kí gbogbo ayé ó ṣe Islam ni, kì í sẹ́yìn lẹ́ẹ̀mọ̀ jà fún. Ayé mo ti bọ́ tiná bọ Kùránì ló yẹ ká làwọn yóò ti kó ti yá mútù mi, apá làwọn yìí ló dá mi, aláwù lè dé mi, èrè alápọ̀tù méjì ó dé mi, kì í sálà ló dẹ́yìn náà, irọ́ lẹ́yìn pàtàrà yín. Táyé pé tòótọ́ ìjọ mo tiná bọ ẹ̀pọ̀n aláwù, tiná bọ Kùránì aláwù ló yẹ kí aláwù ti wá nǹkan ṣe. Ẹ wo ẹni tí ò ní gbẹ́ni ò ní gbẹ́ni, tí ó gbọ́n ó gbọ́n. Àwọn olùkọ́ wà tí wọ́n ti ẹ̀sìn rárá, àwọn ọmọ tó ṣe gbogbo nǹkan tó bá máyé dẹrùn, Toyota, Hyundai, Taiwan, àwọn ìlú tí ò lọ sọ́ọ̀sì lọ mọ́ṣáláṣí ló mọ̀ ṣe. Ẹ́ Arab country kí lẹ ṣe fún ayé rí? Ẹ sọ fún wa kí lẹ Arab country ṣe fún ayé rí? Wọn ò lè fún àlè mùsùlùmí àti mùsùlùmí àti mùsùlùmí ọmọ ìyá ni wọn ò lè fún ọmọ mùsùlùmí ẹgbẹ́ wọn níwèé ìgbélú. Ẹ ṣáà ń celebrate Lárúbáwá, wọ́n tún ní ẹ mọ̀ wá mọ́, ẹ fẹ́ kú. Ẹsẹ pẹ́ lẹ́mọ̀ gba Kútọ́nù lọ, wọ́n ní ẹ mọ̀ wá Mọ́kà mọ́, ẹlẹ́mọ̀ gba Kútọ́nù lọ. Ṣé wọ́n ṣé ogun tí wọ́n ní Mọ́kà sókàn yín ni? Ẹ fẹ́ kú ònídìí rẹ̀ torí ẹ ti sọ́dọ̀ oúnjẹ, torí pé ibùkáàpù handicap ó ti dóúnjẹ fóun náà níṣẹ́ wá gbogbo ọ̀nà láti dáàbò bo ìtakò ẹ̀sìn tó gbé dání. Ṣé bí tí wọ́n ṣe làwọn yìí náà ṣe ló fẹ́ mọ́ gbé wọn sí fún yìí. Bàbá kan nílọrin, bàbá yẹn kan sọ̀rọ̀ lásán pé ẹ ní tó ṣe ní pé bàbá yẹn sọ pé nígbà tí ibùkáàpù handicap tó bẹ̀rẹ̀ wípé ṣé kò mọ̀ pé àwọn ọmọ kìrìsìtẹ́nì náà ń bọ̀ táwọn náà padà wá tako Islam ni, àwọn ọmọ kìrìsìtẹ́nì ti wá dé nísìn, ó wá ń dùn ẹ̀yìn. Inú oorun ní pẹ̀tù àwọn òwúlẹ̀ ní ìka sọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n èmi ò bẹ̀rù ẹ̀dẹ̀ kankan, ìsìndíwọ̀ tó fẹ́ ṣẹjọ́ ìní ọmọ ṣẹjọ́, ṣùgbọ́n èmi ò wá náírà owó ẹjọ́ yìí ní owó tí ì fi jẹun, tí ì fi mu gàrí àtẹ̀pà àti kúlíkúlí mo ní ìlówó ẹjọ́ ìlọrùn gbèsè. Gbogbo olólùfẹ́ mi, Ọlọ́run jẹ́ ẹrẹ́jọ́ àtẹ̀bí àtàrẹ ọlọ́mọdé àrẹ́jọ́. Ṣùgbọ́n àwọn tí wàá ń kọ́ sọ̀rọ̀ láì pa àwọn ìwẹ́jọ́ Olódùmarè o, Olódùmarè o, mo fọlá wákàtí ìbí ọ, mo fi gbogbo tí ń bẹnu ayé tó dá, mo fọlá gbogbo òrìṣà, gbogbo orúmọlẹ̀ bí ọ, gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ọ̀rẹ́ jọ. Olódùmarè, bá ń gbódìdí ẹjọ́, bá ń gbé kà wọ́n láyà, kó mọ̀ rojú ráyè ìṣẹ̀lẹ̀ ayé wọn táyé pé gbogbo ayé wọn ẹjọ́ wọn mọ̀ fi ṣe. Ẹni àwọn oníbà ẹnu àwọn làṣẹ àkékè sọ́gìsà pọ́ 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 bẹ́ẹ̀ ni ó rí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé gbogbo yín tí ẹ fọwọ́ arí yín kó jọ, tẹ́ fi gbogbo yín kó jọ, ẹ ní tẹ́ fojú ọwọ́ kó jọ, ẹ ní fẹ́yìn ọwọ́ dànù. Mo kí wa, mo ṣe làbọ́rú làbọ́ yìí làbọ́ yìí bọ́ ṣiṣẹ́. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú-Òde la wà nílé iṣẹ́ Renix níbi tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ pọ̀, tí wọ́n ti ń pọ̀ tí wọ́n ti ń pè pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó, wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn àsọ̀kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, ẹ sọ fún gbogbo àwọn tí ó ń wòye?
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún, àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. Tó oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan.
Ìyá wa,
Ok, eléyìí ló ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs. À ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú lọ́tún polówó tó pè ní awogbarun, mo ti délé náà rí. Bàbá wa, kò ní ti awogbarun yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Èmo ní gbogbo tẹ̀lé ránṣọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti gbóbi wọlé tí lè fi.
Ah, ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ?
Ṣé mo wá
Ìyẹn wà nílẹ̀ tó bá ń pè yẹn, òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ṣé gbogbo pátápátá ló wà lómi tó wà lórí ẹ̀fọn?
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Èyí tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ̀ eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé ìyẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ ìyẹ̀wò lẹ́ wá ṣe. Àbíkẹ́ gbé ìyẹ̀wò ní o, kẹ́ gbé ìyẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ̀ bá tiẹ̀ kú bí nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́. Òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kí wọ́n máa yún. So ká bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù. Ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn àbí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Pro òun la pè é. So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní IBP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè. Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní abíyá ń dà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn yìí bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí, oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú, tó máa wò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹ tún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyìí, bí ẹni tó ní kò ní tì mí díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa ti tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù. Ẹ̀ ṣé ẹ tó ta pẹ̀fúmù náà ni àbí kí iṣẹ́ àwọn eléyìí?
Ẹ ṣé gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà, kò rówó kó jọ, àbí bẹ́ẹ̀ ni, two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé ẹni ṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àrísẹ̀ mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi.
Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túdè. Kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó ẹ ayé kan ló tì mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ọ̀kẹ́ tó túdè lè wà bí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí ló
Ẹni tó bá ti ní túdé yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. Tó bá ṣe ní olómi tó máa fi wẹ̀, òun la ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ọṣẹ náà, a ní powder, dẹ̀ ní olóyin tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túdé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ tí rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwà ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ́bìbà. Tábánikà máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òwìṣú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú mi fẹ́ tójú bá yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó débí tí èèyàn ní wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Fá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn táwọn owó sẹ́ẹ̀ wà nígbà àwọn kẹsẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tablet, wọ́n sọ di olómi, wọ́n sọ di capsule, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n tún sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ní iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wájú wo ní bàjẹ́.